Káràkátà níkànnì Akóredé, MC Rájàbò ọmọ ìyá lákàrà tó ṣe bẹ́ẹ̀ tó ní NAFDAC number. Bẹ́ẹ̀ ló kọ ọ̀gá tí ń rí sígbọn ọ̀run gbogbo ètò tí ń jáde níkànnì Akóredé, ọ̀gá mi Akànjú Yunus Abiodun, Mr gbé wọn rìn gbé wọn débẹ̀. Bẹ́ẹ̀ ló kọ ọ̀gá tí ń rí sí gbogbo ètò ìròyìn tí ń jáde níkànnì Akóredé, èèyàn Ọdún Ayọ̀ Ọládìméjì aya mìyọ́ nǹkan mìyọ́. Ló kọ gbogbo wọn náà ni mo tún fi ń kí yín káàbọ̀ sórí ètò yín, ètò àfúntàlẹ̀ ètò ní Lágbo Àṣà Míre Dòdò, ètò tí ń rán wa létí àṣà tó ti síta ti lè mọ́ gbàgbé, ètò tí ń tọ́ wa sọ́nà, tí ń jó yíya pé ká mọ́ gbàgbé ilé, torí ọmọ tó bá sọ lẹ́nu ó sàpò ìyàkọ́ kí mọ́ àdàbí babaláwo tó kiri ẹ̀ mọ́. Mọ́lúbẹ̀rẹ̀ mọ́ fọ mọ̀gàmọ̀gà lálẹ́ tòní, orere ní ó fọ́ o, àtúntìdé o. Gbogbo ẹ̀yin títí ń pèdè kó tó di pàpà tó ń pèdè, àṣìbá yín o. Gbogbo ẹ̀yin àgbà tí ń bẹ́ńlẹ̀ yìí, àṣìbá yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ tó jẹ́ pé kò sí gbà kò sí bá a ṣe fẹ́ dé tẹ̀ gbogbo gbàlẹ̀ mọ́ tẹ́tí gbọ́ wa, kí la mọ̀ sọ, kí la mọ̀ wìfẹ́lẹ́ ní sí àṣìbẹ̀yìn náà, àdúpẹ́ wà lùyín lọ́gọ̀ ẹ̀nu.
Mo ti ṣetán, mo fẹ́ gbọ́kọ́ lọ́wọ́ rokoroko, mo sì fẹ́ gbàgèrè lọ́wọ́.
Nílẹ̀ agbára ń bí pẹ̀lú mi.
Torí bíbí ni wọ́n bẹ́yìn mẹ́tán bíbí.
Bá mi àgbàlagbà, àwọn tèdè dáńtọ́ lẹ́nu wọn dáadáa, tí wọ́n mọ̀ àṣà, tí wọ́n mèdè, tí wọ́n mọ kíni, tí wọ́n mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, tèdè yé dáadáa, tásà sì yé. Àwọn náà ní wọ́n bẹ́ẹ̀ bí ń jẹjọ, àwọn tó ti mọ̀ ó ti mọ̀ ọ́n. Àmọ́ fáǹfààní tó jẹ́ pé ẹ̀sẹ̀ ń gbọ́ wa fúngbà àkọ́kọ́ ni, wọ́n tún dárúkọ ara wọn lẹ́ẹ̀kan sí fún wa ní bí wọ́n sì jẹ́ àwọn alájọmọ̀ ṣètò níbọ̀, àwọn àlejò wa tí wọ́n mọ̀ bá wa nà ń bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé ṣe àbínibí iná ni àti ń bá bọ̀ láti ọjọ́ 8.
Ẹ káalẹ́ o, ẹ̀yin aráalé.
Ẹ ṣeun.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Aliyu Mutalub, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Yorùbá, akọ̀wé ẹgbẹ́ akọ́mọlédè ti ẹkùn Ìwó Ayéwọlá.
Ayéwọlá, ẹ kú rìn, ẹ káàbọ̀, ẹ kú bá a ṣe pè yín tẹ̀ ẹ jẹ́ wa agbọ̀nì tán lórílẹ̀ o, ẹ sì tẹ̀lé pẹ́. Ohun wọn náà lẹ ti gbọ́, àwọn náà la kọ̀wé ẹgbẹ́ Ayíwọlá, ẹgbẹ́ akọ́mọlédè ẹnu mi àgò àti àṣà Yorùbá, àwọn tó ti dààmú ó ti dààmú, àwọn tí ń ṣe àgbélárugẹ àṣà ẹkùn ti Ìwó, ìyọ̀n Ayédire Ọláolúwa àti Ìwó Ayíwọlá, àwọn náà la gbà lálejò. Ẹ rí i pé ẹja ńlá náà nìwọ wá gbé alẹ́ tòní. Kí mọ́ à torí àwíjàre kí tọ́ tán lẹ́nu mi, ẹja kan sínú ètò gan ní sàn-sàn, kábẹ́nu ètò gan sàn-sàn, torí pé adébíṣẹ́ báyìí mọ̀ ṣe àgbà ọlẹ́ lẹ́yìn àgbà pé ẹ kú kalẹ̀, ń bọ̀ ná.
Gbogbo igi oko ni wọ́n sáré ikú yẹ́tuyẹ́lẹ̀, wọ́n láwọn ò mẹ́ni àròjọ fi.
Ẹ mọ̀ pé tẹ́ bá ti ń gbọ́ orin òun, ẹ ti mọ̀ pa tó ti dénú. Níjẹ̀jọ́ a sọ̀rọ̀ nípa iṣẹ́ àbínibí, àwọn iṣẹ́ àbínibí ilẹ̀ Yorùbá. Àlejò wa sọ̀rọ̀ bó ṣe bẹ̀rẹ̀, kí ni pàtàkì rẹ̀, àwọn kùdìẹ̀kudiẹ wo ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. A sì mẹ́nuba àwọn iṣẹ́ àbínibí bíi mélòó kan, ní sáà pé bíi méjì. A sọ̀rọ̀ nípa iṣẹ́ àgbẹ̀, a sì mẹ́nuba iṣẹ́ ọdẹ, tó sì jẹ́ pé àwọn iṣẹ́ àbínibí wọ́n pọ̀ yamùrá, tí wọ́n pọ̀ gan gidi ni, tí wọ́n pọ̀ yamùrá dáadáa. Àmọ́ kó tó di pàwọn àmọ́ kan sínú ètò gan, èèyàn méjì, a fẹ́ kí èèyàn méjì láti lé, ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa nílé, ẹ̀ fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ bá wa pè wọlé, kẹ́ ẹ dárúkọ iṣẹ́ àbínibí bíi márùn-ún, àbí ká sọ pé a lè bá yín dínkù bíi mẹ́rin tẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ dárúkọ rẹ̀ fún wa. Èèyàn méjì tó bá kọ́kọ́ pè wọlé tó sì gba ìbéèrè ọ̀hún dáadáa yóò gba ẹ̀bùn ní gẹ́gẹ́ bí ìyá Akọ́mọlédè bí wọ́n ti ṣe sọ fún wa. Bí wọ́n ṣe ní pé ẹ bá ti kọ́kọ́ pè wọlé, kàkà jùlẹ̀ ká ju ẹ̀bùn fún ká ju ẹ̀bùn fún 07073734484. Iṣẹ́ abínibí mẹ́rin, ẹ dárúkọ iṣẹ́ abínibí mẹ́rin nílẹ̀ Yorùbá. Ẹ ló ẹ̀ka alẹ́, kí ló kọ yín, bọ̀lẹ̀ tí ń pè?
Ẹ̀lú ẹ̀kálẹ́.
Ẹ̀ka alẹ́, orúkọ yín pápápá.
Olóyè Akọgun tìlú Òkè Sájì mi.
Ẹ ṣeun, ẹ bá dárúkọ iṣẹ́ abínibí márùn-ún.
Iṣẹ́ abínibí márùn-ún, iṣẹ́ àgbẹ̀,
Ìkíní.
iṣẹ́ alágbẹ̀dẹ, iṣẹ́ onídìrí, aláró àti iṣẹ́ onígbàjámọ̀.
Ẹ ṣeun, ẹ bá ń pe nọ́mbà mẹ́rin tó parí nọ́mbà yín.
1199.
1199. Kí ló kọ yín lẹ́ẹ̀kan sí?
Ọládipúpọ̀ Muideen.
Láti bò?
Olóyè akọgun tìlú Òkè Ìsàjì, níjọba ìbílẹ̀ Ìwó.
Ẹ ṣeun, ẹ ṣeun. Hello, ẹ káalẹ́, kí ló kọ yín, bọ̀lẹ̀ tí ń pè?
Ìkàlẹ̀ o.
Ẹ káalẹ́.
Ìwọ ni mo ti ń pè o.
Orúkọ yín?
Kọ̀ọ̀nà àkọ́tún pọ̀lá.
Ọ̀yà, ẹ bá sáré dárúkọ iṣẹ́ àbínibí mẹ́rin ńlẹ̀ Yorùbá.
Iṣẹ́ abínibí, iṣẹ́ alágbẹ̀dẹ, iṣẹ́ oníjàkàn. Jákàn, àwọn tí wọ́n kúṣẹ́ sí Iṣẹ́ òfì.
Ẹ̀ sùn bẹ̀. Ẹ̀ sùn bẹ̀.
Àwọn tí wọ́n máa ń gba ilé kọ́, àwọn tí wọ́n máa ń kọ́lé pa lára. Iṣẹ́ ayé àtijọ́ ni.
Orúkọ mi.
Iṣẹ́ àgbẹ̀.
Wọ́n ti dákọ̀ sí àgbẹ̀ lẹ́ẹ̀kan, àsìkò tí ń lọ.
Iṣẹ́ ọ̀pẹ kíkọ́.
Ah.
Alágbàkọ́, àwọn alágbàkọ́.
Ó kù díẹ̀ káàtó díẹ̀. Ẹ̀ sì mọ́ bá wa bọ̀, ẹ̀ sì mọ́ bá wa bọ̀, á sì tún padà béèrè ìbéèrè náà nígbà bá parí, á tún padà béèrè ìbéèrè míì náà.
Bá wa sí, bá wa sí. Ilẹ̀kùn oore. Ilẹ̀kùn oore.
Àlejò wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbọ́ nílé, àwọn aráalé náà wọ́n ti dárúkọ àwọn iṣẹ́ àgbẹ̀, àwọn iṣẹ́ abínibí kọ̀ọ̀kan tí ń bẹ ńlẹ̀ Yorùbá. Ẹ máa wá bẹ̀rẹ̀ báyìí pé bí àwọn oríṣiríṣi iṣẹ́ abínibí yìí, bí àwọn iṣẹ́ bíi aládìrẹ, iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ alágbẹ̀dẹ, àwọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ ní bó ṣe jẹ́ wípé ó ń dínkù, ǹjẹ́ ní ó ń ṣe àkóbá fún àṣà wa? Sáyé a lè sọ pé Yorùbá ń pàdánù àṣà rẹ̀ bó jẹ́ pé àwọn sẹ́yìn dínkù láàrin ìṣẹ́jú péréte?
Ah, ẹ ṣeun olóòtú. A rí i pé àwọn iṣẹ́ abínibí. Lẹ́yìn tí a bá wà ń sọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀dẹ, a rí i pé àwọn ọ̀ràn tó ní iṣẹ́ àgbẹ̀dẹ, àwọn ní ìrèmọ̀gún. Wọ́n á ní ìrèmọ̀gún ọmọ àwù ọmọ yòóró, wọ́n á ní ìrèmọ̀gún ọmọ àwùsẹ̀, ọmọ awo ní túnrin rọ. Ìrè ló ti ń bọ̀ lóò pọ́kọ́ fún mi wá, èmi náà ní mùsùlùmọ̀ falágbẹ̀dẹ. Ọmọ bó òfin náà wà ní o ṣeun, ọmọ bó òfin náà wà ní o ṣeun. Fínà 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 ń bẹ lẹ́nu alágbẹ̀dẹ tirẹ̀. Wọ́n ní ẹ sọ fọ́mọ àgbẹ̀ pé ó fẹ́yìn tó òkìtì wòye ọmọ pé yín alágbẹ̀dẹ ọ̀rọ̀ ni òṣónú alágbẹ̀dẹ ìtọ́wọ́ gbowó. Wọ́n á ní ọ̀dà àlè ọmọ lọ. A rí i pé tá a bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ àgbẹ̀dẹ, àwọn ìran so àwọn ìran, a rí i pé ìran Àrẹ̀sà òun náà náwọn ìran ṣẹ́ ṣe. Tí a bá wò pé Àrẹ̀sà, iṣẹ́ tiwọn iṣẹ́ ẹbu ni. Epo nìran ní iṣẹ́ ìran wọn.
Ó ti jẹ́ pòṣogbo ká máa parọ́ tiwọn.
Àrò A rí i pé wọ́n ní Ìrẹ̀sà, wọ́n ní Àrẹ̀sà dúdú lẹ́gbọ́n, ọmọ sèníwọ̀n òsèní níbi Ìrẹ̀sà nù, ọmọ bí ó lé òbúpo ní yàmọ́dé lára, ọmọ agúnyán fodó bami epo yọkọ̀tọ̀ níkun àjìfà.
Èmi lẹ́ ń kí wọn.
Ọmọ agúnyán pupa fàlejò pupa.
Ẹ ti ń kì mí báwọn.
Ojú ń tiyín, ojú ń tàlejò, ojú ń tọbẹ̀ tí ń bẹ́ẹ̀ nú àwo.
Ẹ ṣeun.
Ẹni ọmọ ọlọ́pàá ẹ̀gàn ọ̀jẹ̀ǹgẹ̀tìrẹ́gẹ̀ ọ̀pẹ́ kan ọ̀jẹ̀ǹgẹ̀tìrẹ́gẹ̀ ètò fìdí kalẹ̀ lájèjì elékogun bẹ́ẹ̀ ni òkúrú ó ń fi wọ́ mọ́lẹ̀, ó ń fi màá wọ́lẹ̀ gbòòrò rẹ̀. A rí àwọn elépo nù, a rí pé àwọn ìran nìyẹn. Ní ìyẹn a rí àwọn ìran ológun jagunjagun, àwọn ni kò yí.
Kò yẹ ẹ̀ṣọ́.
Wọ́n ní kò yí ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n ọmọ agbọ́jú ogun bẹ́sù ara ogun ló búlẹ̀ sóò déédéé pé ogun ló búlẹ̀ sóò pera wọn ló kọ àádọ́jọ lẹ̀sán lè gbọ́n alápótá gbọ́n ló kún lójú ogun wọn lógun náà ló pa wọn, wọn fi kàádọ́ta ẹ̀rín dísí lẹ́rìn dísóde ẹ̀rín dísónà oṣù èkè ààrẹ mọ́jú tó kù mọ́ agogo de ní fi wọ́n máa jó fẹ́ yẹ kú kiri. Ó nógun àjàwẹ̀ ní ó ti múlẹ̀ sọ wù mí, ogun ojoojúmọ́ ló múlẹ̀ gán súnmi aláàgámọ̀ kó ọmọ ọjà ó ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun. Léè tó túmọ̀ sí pé ńgbà bá wo ìtọ̀sẹ̀ wọn gan tá a wó kì, tá a wo bí wọ́n ṣe máa ń kì wọ́n, bí wọ́n ṣe máa ń pè wọ́n, yóò fi jó yá pé àwọn ṣẹ́ báyìí àwọn tó nírè. Ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun.
Ọmọdé pẹ̀lú alàgbà.
Ẹ jẹ́ ká gbéṣẹ́ àgbẹ̀ lárugẹ.
Ìbéèrè tí màá fẹ́ béèrè nísìnyí, a ti mọ̀ pé oríṣiríṣi iṣẹ́ yìí ló jẹ́ pé ìran kan la mọ̀ ọ́n mọ̀, àwọn tó jẹ́ pé láyé òde òní gẹ́gẹ́ bá ti sọ lẹ́ẹ̀kan ni ò wọ́pọ̀ mọ́, léyìí tó sì jẹ́ pé asọ́nà jẹjọ ó ń fa ebi, ó tún mú àìní ń mú wá, torí pé nígbà tí èèyàn bá ṣiṣẹ́ títí abínibí tá àgbẹ̀ lárugẹ bá dá tó ní alágbẹ̀ ń ṣàgbẹ̀, tálágbẹ̀dẹ ń ṣàgbẹ̀dẹ rẹ̀, Kò ní sí pé nìkan bẹ tí ò rí nǹkan kan tí ń ṣe. Bó jẹ́ pé láyé ìjọ òun kálukú ló ní tẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ ní ìsìn pé oríṣiríṣi ìran ló ní iṣẹ́ tán mọ́ ṣe téèyàn mọ̀ wọ́n mọ̀. Àmọ́ láyé òde òní, kí wàá lóde tó wá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ló jẹ́ pé wọ́n fẹ́ kọ́mọ wọn kó di dókítà nìkan ni, àwọn ọ̀làjú ẹ̀rí ló jẹ́ pé ẹ̀yìn fẹ́ ká lọ bẹ́ẹ̀ ni, a rí i pé ara nǹkan tó ṣàkóbá gan pọ̀ gan rẹ́rẹ́rẹ́. Lára rẹ̀ náà sì ni pé ọ̀làjú pípọ̀ mọ̀ mí kàwé kó ṣe gbá kó ṣàwo náà ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ káàbà sí mọ́ gbára wa lásìkò. Kí ló tó fi jẹ́ pé àwọn òbí bíi kọ́mọ di dókítà, kọ́mọ di ẹ̀mọ́ iṣẹ́ tó jẹ́ pé iṣẹ́ oníkàmọ́ kí nǹkan bọ̀rọ̀ àwọn oníkọ́là lọ́rùn làwọn òbí fẹ́ mọ́ kọ́mọ wọn ó ṣe? Tabawo gan ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló jẹ́ pé tábà náà fẹ́ lọ kọ́ṣẹ́ bí a ṣe ń ṣe nǹkan ọ̀gbìn yìí àgíríkì ilé ẹ̀kọ́, mọ̀ pé irú kọ́ọ̀sì wo ló fẹ́ lọ kọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún? Kí ló fà á tó jẹ́ pé àwọn òbí sẹ́yìn tán sáfìkà ọmọ wọn ó ṣe nù?
Ntọ́ àwọn òbí tọ́ a ti mẹ́nubà ní ọ̀sẹ̀ tó kọjá.
Àti pé kí ni àkóbá?
A rí i pé àkóbá tí ó kó bá wa náà jẹ́ pé kí á jẹ́ kí á ṣiṣẹ́ abínibí, nítorí wípé ilẹ̀ àwọn òyìnbó tí ń kó gbogbo àṣà wa lọ, gbogbo iṣẹ́ abínibí náà ti gbà mọ́ tiwọn. A rí i pé tí a bá gbìyànjú, ẹ jẹ́ ká wo àkóbá tó bá wa ní wípé nígbà tí ò tí ì ṣe epo, tá àti ìmọ̀ tí ń jẹ́ epo, tá a rọ̀gbọ̀kú lérí tó lédè rọ̀gbọ̀kú lórí lóde òní.
Tó jẹ́ pé tí wọ́n bá ti lé wọn báyìí, wàhálà ti dé.
Gbogbo àwọn tí wọ́n ṣèjọba ní orílẹ̀-èdè Nàìjíríà ń gbà náà, kò sí tí ń rọ̀gbọ̀kú lé bí ju iṣẹ́ àgbẹ̀ lọ. Tí a bá wo NTA television, first in Africa ní gbogbo ilẹ̀ aláwọ̀ dúdú, owó iṣẹ́ àgbẹ̀, èrè iṣẹ́ àgbẹ̀, èrò tẹ́ lórí kòkó, lórí ẹ̀pà, lórí rọ́bà, gbogbo ẹ̀.
bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni Náà wọ́n fi kó jọ. Cocoa House gan kọ́ n'Ìbàdàn.
Ẹ wo Cocoa House, ilé alága Wọ́n ní àwòsí fìlà, ṣọ́ọ̀ṣì gbọ̀ngàn kéṣe kí ṣọ́ọ̀ṣì gbọ̀ngàn.
Ilé tẹ́ pé kò fi sí rẹ̀.
Tí a bá wo Cocoa House, èyí ó wò yóò sì fìlà ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni kò sí rọ́ńbẹ́.
Owó kòkó ni. Ẹ wo Agodi géètì, Agodi, ilé ìpàdé àwọn àgbẹ̀, gbogbo àwọn pápákọ̀ òfurufú, àwọn nǹkan tí wọ́n fi owó kòkó àti ohun tí wọ́n fi ṣe rèé.
Náà sì fi Kòkó, àwọn nǹkan tó jẹ́ sí abínibí ṣe rèé.
Ẹ wá wò ní ìṣe àti rọ̀gbọ̀kú epo, káwá sọ pé ọwá dọ̀la lóde epo ọ̀bà sí mọ́, a rí i pé a ti gbàgbé ìpìlẹ̀.
Ọ̀wá sí ìyàn máa ń kọ́. A jẹ́ pé kò sí nǹkan kan mọ́ nù.
So ìgbàgbé ìpìlẹ̀ sì rèé, bí wọ́n ní ẹ̀ ń bá sọ lẹ́nu,
Ó ti sàpò ìyàkọ́ odò tó bá sì gbàgbé orísun ẹ̀yọ́ Ẹ ṣeun.
Ó fẹ́ gbẹ ni.
Mo bọ̀ wálé.
Ẹ jẹ́ ká gbéṣẹ́ àgbẹ̀ lárugẹ.
Nínú nǹkan tẹ́ ẹ sọ, lára àwọn àkóbá míì tèmi náà tó fẹ́ fi kún ní ìsìn, tó bá lọ jẹ́ kí gbogbo, ká ní pé ọmọ Yorùbá, ká má jẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà lásán, ká tiẹ̀ ní ìwé lásán gan, kí gbogbo wa kó jẹ́ pé sí ọ́fíìsì gbogbo wa ń ṣe, àwọn wo ni wọ́n mọ̀ sí àgbẹ̀ àbí ẹ̀mí tí ó sì jẹun?
Ẹ̀mí
sẹ́mi yẹpẹrẹ kọ́ léyìí tó túmọ̀ sí pé gbogbo tá à ń sọ yìí, kì í ṣe pé à ń sọ pé ká mọ̀ sí àwọn iṣẹ́ tó jẹ́ pé ọ̀làjú ti mú wá náà tó ti wà ní ìsìn àkọsí báyìí fẹ́ ṣe àti bára wa ń bẹ̀, àmọ́ ká mọ̀ sọ pé a fẹ́ fi iṣẹ́ abínibí wa lẹ̀ pé èèyàn mo ti rí èèyàn nígbà tí girama mi wọ́n mọ̀ gbẹ̀mí báwọn bá ń gbẹ̀mí lọ́bẹ̀ lásà, bóyá jẹ́ pé wọ́n ní àwọn iṣẹ́ pé iṣẹ́ obìnrin ká ṣiṣẹ́ ká ṣe gbá, àwọn náà tó máa ń ní oko kékeré kan tó máa ń gbìn, wọ́n gbìn fún ògbìn gbogbo ẹ̀sìn ọ̀pọ̀lọpọ̀ nǹkan àìrà lóòótọ́, túmọ̀ sí pé nígbà gbogbo wa bá ní pé iṣẹ́ tá a fẹ́ ṣe nù, a fẹ́ fi iṣẹ́ abínibí wálẹ̀, àwọn wo ní òkú tí ó máa ṣe yùn tá a fi máa róúnjẹ? Àwọn wo ní ó máa ṣe nǹkan ọ̀gbìn? Àwọn wo ní ó máa ṣe nǹkan tá à ń mú ṣe aṣọ tá à ń wọ̀? Ìbáwọn kan náà ní ń hun tí ò bá sáwọn tí wọ́n ṣe bá a sọ pé wọn ò hun, àwọn òyìnbó tí ń hun náà, ìbí ọ̀dọ̀ wa náà ti ń kòkò tí wọ́n fi hun àwọn igi, àwọn nǹkan kan tí wọ́n ṣe, ìbáwọn kan ní sàtọ̀kùn ẹ̀, tí ò bá sáwọn tí ń ṣe lé nǹkan mọ́ bí.
Ikú òdì kan lọ́wọ́. Béèyàn ṣe rí ó kẹ̀kẹ́ tó ó lóde tí aṣọ òyìnbó wọ̀, ẹni tí ń lòde ìgbéyàwó tí èbá sọkọ ìyàwó pé sí ayé òde òní tó lọ wọ kóòtù lọ ọbẹ̀ tó dì kápá ìwé ètò ni wọ́n pè fún, ni wọ́n kò fún pé ọmọ pín kiri. Ṣùgbọ́n tó bá múra, tó múra bí ọmọ Yorùbá, tó wọṣọ gidi ilẹ̀ Yorùbá, àpọ́nlé ni, nítorí ìrínisí
náà ní sí lọ́jọ́. Ẹ̀yin aráalé, ó ti kàn yín báyìí o, ọ̀rọ̀jọ́ òun ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń lọ. Mo mọ̀ pé tí ń pè látẹ̀ẹ̀kan àti èrè gbípè ń gbà òun ni ọmọ pàbala ẹ̀ bá ń dá sí náà ládé báyìí, ibi tí ẹ̀yin àgbà náà ti wá fòye tiyín náà ránṣẹ́. Ìbéèrè méjì náà ni á jẹ̀bi ìbéèrè méjì nínú ẹyọ kan láyìn mo fẹ́ béèrè. Àkọ́kọ́ iná ni pé ǹjẹ́ ní àyè pé àwọn ìmọ̀ ẹ̀rọ, àwọn nǹkan kan tó jẹ́ nǹkan ọ̀làjú tán mú wá, bó àkóbá wo ni, àti pé àbí kí n sọ báyìí torí ọ̀rọ̀ apá ti sọ̀yún mọ́rọ̀ kọ́mọ̀ ìpá tó mọ̀ ṣe àwítúnwí, tí ẹ̀yin bá rí orí ọ̀fẹ́ láti fún ẹ̀yin ló wọ́n fẹ́ dókòwò fún yín nínú iṣẹ́ ilẹ̀ Yorùbá, iṣẹ́ abínibí, ìwúlẹ̀ yín ó ṣe ń bẹ̀. Hello.
Hello.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, ó kọ́ mi là ní ọ̀rọ̀ ayé.
Ẹ dákun, ẹ bá sunkún bí rédíò yín, ẹ dákun, ẹ bá sunkún bí rédíò yín ká lè bá gbọ́ra wa yé dáadáa.
Mo ti kó mbẹ́.
À ń gbọ́ yín báyìí, kí lẹ gbọ́ kọ yín lẹ́ẹ̀kan sí?
Àrí ọ̀rọ̀ ayé láti lè mú jáde o.
Ẹ ń sún bẹ́ẹ̀.
So nípa ọ̀rọ̀ iṣẹ́ abínibí, ẹ̀wé ìlú kọ̀ọ̀kan ló ní iṣẹ́ abínibí rẹ̀.
Gẹ́gẹ́ bá a ti sọ lẹ́ẹ̀kan.
Àwa àwò iṣẹ́ abínibí wa ní iṣẹ́ ẹran kíkà. Ẹ̀rí pé lóde òní kọ̀wọ̀ fún gbogbo àwọn èèyàn wa, irú àwa báyìí gan ẹlẹ́ran ni wá. Láti nǹkan bí 1960.
Ilé tó túmọ̀ pé ẹ sì ẹ gbàgbé iṣẹ́ abínibí ọ̀hún.
Kò sí kan tó fẹ́ dúró tẹran. Ìlú kọ̀ọ̀kan ló ní pé wúrọ̀ àwọn ẹ̀jẹ̀ ní ìṣe iṣẹ́ aṣọ ríran ní tiwọn.
Bá mi, níbi iṣẹ́ tẹ tó jẹ́ iṣẹ́ abínibí tẹ́ mọ̀ pé iṣẹ́ táwọn bàbá yín fi lé ń lọ́hùn, ǹjẹ́ náà lè àwọn nǹkan wo lẹ́yìn sọ pé iṣẹ́ tí mò ń ṣe yìí o?
Ètò kò sí ìlú kọ̀ọ̀kan Ọlọ́run wà lọ́wọ́ ọ̀làjú tó wá kó lọ gbogbo ẹ̀.
Ọ̀làjú gan náà ni ọ̀dàlẹ̀ dálé. Ẹ ṣeun, ẹ ṣeun. 07073734484. Kó tó di pé a mọ̀ sí lára fi bọ̀ torí mo rò pé ojú òpó tó fẹ́ mọ̀ rí bákan bákan, kí ni àmọ̀ràn yín fáwọn òbí àti gbogbo àwọn èèyàn tí ń gbọ́ wa?
A rí i pé àwọn ọdẹ a máa kọrin kan, wọn ò ní ìgbàgbọ́ kò pé ká má ṣọdẹ, bí wọn bá ti ṣọ́ọ̀ṣì dé kó gbébọn rẹ̀. A rí i pé bí a bá ń sọ pé ọ̀làjú ọ̀làjú, ipa fẹ́ yí síbi ayé yí sí, kò yẹ ká gbàgbé ogún ìbí ẹni. Inú ogún ìbí ẹni òun náà ni àwọn ṣe abínibí wa.
Náà ló ṣe wà.
Ẹn tó jẹ́ pé àgbẹ̀dẹ ni kó rí i pé ó kéré tán.
Ẹ jẹ́ sáré gbé pè. Hello.
Hello, ẹ kú ètò.
Ẹ ṣeun, Ọlọ́run ní tó.
Ẹ kú ọ̀rọ̀ ọpọlọ làákàyè rẹ̀ dàrú. Bàbá yìí bá láti kára.
Àmín, àmín àṣẹ. Ẹ̀yin ẹ ṣeun, ẹ bá a dá sí tò.
Ọ̀rọ̀ gidi lẹ́sọ̀, ọwọ́ ìjọba ni ó pọ̀ sí jù. Torí pé ní skul, ká má kọ̀ndẹ́mù Yorùbá òwe ìjìnlẹ̀ ọ̀rọ̀.
tó já ṣàwà mọ́ kọ́mọ.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń wòye pé ẹni tó bá ti ń kẹ́kọ̀ọ́ nípa ti èdè Yorùbá kò jáde, kò understand, kò ríta, Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
ọ̀já.
So torí ìdí èyí kan, ká má jẹ́ kí ó parun, àti skul ni ó ti wọ́ wá o. Kọ́lọ́ mọ́jọ bàjẹ́ o.
Àmín, àmín.
Onípele Lábẹ́ bó tilẹ̀ wò ó rí, ẹni tó jẹ́ pé àgbẹ̀dẹ níṣẹ́ tí ó yàn láàyò tó nǹkan tó jogún lọ́dọ̀ bàbá tiẹ̀, kò yẹ kó jẹ́ kí iṣẹ́ yẹn wá kú lọ́dọ̀ tiẹ̀.
Ẹ máa bọ́rọ̀ yín lọ. Ẹ̀rẹ̀ tó pè lẹ́ẹ̀kan, ó ní ìran bá bá àwọn ẹran láti 19 February rí, àwọn sì tún ṣe di
Àyè tá a bá wo ọ̀pọ̀ tí ó jẹ́ pé ìran àgbẹ̀dẹ ní iṣẹ́ wọn, ọ̀pọ̀ ọmọ ní òdòdó ti bàbá rẹ̀ lórí iṣẹ́ ọwọ́ tó gbọ́njú bá bàbá ẹ̀ kọ́ mọ́.
Ní òdó tì mọ́. tọ́ ni.
Èyí sì yọ jẹ́ ẹ̀bùn tó ní nítorí pé àtọ̀lẹ̀dọ́lẹ̀ ní tàdán tiẹ̀.
Kì í ṣe pé ní o mọ̀ sí kan mí
Wọn ò ní ọmọ ṣe nǹkan mi, ṣùgbọ́n èyí ètò ọba yẹn Kò wọjà.
Ọ̀nà kò sì kúkú wọjà.
Adíá fún mísẹ̀ tí ń su mẹ́mẹ́ta.
Àbí bí ọba ṣe èyí ò ṣe.
So a rí i pé Èyí ò ṣe.
Ẹ̀yin aṣáko bọ̀ wálé. Ẹ jẹ́ ká gbéṣẹ́ àgbẹ̀ lárugẹ. Ọmọdé pẹ̀lú alàgbà. Ẹ jẹ́ ká gbéṣẹ́ àgbẹ̀ lárugẹ.
Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín àlejò àkótó pàmò lọ ilé báyìí náà láfi mọ káàdì ètò ńlẹ̀ tó rọ́jọ́ òun ti ń lọ. Ǹjẹ́ ló ṣeéṣe kí ọmọ ó kàwé dé yunifásitì kó tún wá padà di àgbẹ̀ tàbí alágbẹ̀dẹ lónìí tó yẹ pé ó lọ pé ó ti lọ kàwé o tó tún padà láti mọ̀ ṣiṣẹ́ abínibí?
Ẹ̀sìn olóòtú, ó rọrùn dáadáa nítorí pé bó ṣe rí kó kàwé tó, tó bá ti fi ìwé tí ó kà ó ní ó mú iṣẹ́ yẹn gbèdé àyè tó ga.
Ní tó tún pé yóò tún fi lè ní àwọn ọgbọ́n mi tó kọ́ bó làwọn ṣe lè ṣe tó tún fi yàtọ̀ lọ́nà ọ̀tọ̀.
Ọgbọ́n mi. A rí i pé tí a bá ń wo ibi tí wọ́n ti ń àgbẹ̀dẹ sí àgbẹ̀dẹ sì wà lórílẹ̀ Nàìjíríà, tí a bá ń wo àwọn ìpínlẹ̀ Kaduna, àwọn Anambra, àwọn yẹn, a rí tá a bá débẹ̀ a máa rí àwọn oríṣiríṣi nǹkan ńlá tí wọ́n ń rọ. Àwọn nǹkan tí wọ́n ń rọ yìí òun ni wọ́n ń gbé náà tún gbé lọ lùbòmíì tí wọ́n ti nílò rẹ̀ tí sì ń lówó. A rí àwọn kan tó jẹ́ pé irú lásán ni wọ́n ń ṣe. Irú tí wọ́n ń ṣe yẹn, nítorí pé wọ́n máa yàn, wọ́n ń gbé lọ sókè òkun ni. Àwọn á ṣe sínú nǹkan ńlá, wọn á máa gbé lọ, owó tí wọ́n á gbà lórí owó ńlá ni ni wọ́n rí látara rẹ̀, látara irú.
Tó sì máa rí tùlù ń bẹ̀ dáadáa
So, bẹ́ẹ̀ náà ni àwọn oríṣiríṣi nǹkan míì wà náà tó yẹ pé tí àwọn èèyàn bá ń ṣe, ẹ wá sọ ní ìsìn, ẹ wá sọ, ẹ já lọ Abẹ́òkúta o, ẹ já bẹ̀rẹ̀ lásán bẹ̀, ẹ já ṣe kínní. Tá a bá dé sẹ́yìn ní ìsìn, àárò fi oríṣiríṣi àwọn nǹkan gbogbo àná la lè ṣe. Àwọn nǹkan tó bá jẹ́ ìpínlẹ̀ wa yẹn, ẹ jẹ́ kí ọmọ ọwọ́ mójútó. Tí wọ́n máa bójú ojútó èyí tí wọ́n máa yin ọ̀tọ̀ ni.
Òun kò tún ṣe ìrànwọ́ láti lè mọ̀ ẹ́ rí i pé ọgbọ́n ọ̀tun èyí tó jẹ́ pé ìmọ̀ ti àwọn sáyẹ́ǹsì táwọn òyìnbó mú wá, èèyàn tún lè lò mọ́ náà pé iṣẹ́ bàbá mi rèé, mo tún lè tún ṣe tó tún lè kó tún gbèrú sókè dára, tó sì máa mú owó gidi.
Yóò Á lò mọ́.
Èyí tó túmọ̀ sí pé èèyàn lọ sí yunifásitì àbòsíkí tó bá sọ pé bá ń ṣiṣẹ́ àgbẹ̀, káwọn máa wò bí ẹni pé ààrí kò tiẹ̀ rí kan lọ kan bó ṣe sọ pé òun kàwé ọ̀hún náà tó.
Ẹni kò ṣiṣẹ́ rà máa jalè.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ òun o.
Ìwé kíkọ́ láì
Bí ìmọ̀ràn náà láfi sí lábala ọgbọ́n ọjọ́ táfi mọ̀ rélé fún tòní.
Pé o.
Àwọn Yorùbá ẹ̀yìn àgbà náà lẹ bọ́ ní ọ̀nà kan ọ̀wọ́jà.
Iṣẹ́ ilẹ̀ wa.
Èyí tó túmọ̀ sí pé èèyàn kà bọ́ọ̀lù àjùdí oníkàsìkò ní ká gbàgbé rẹ̀. A lè máa ṣe èyí ká tún máa ṣe tọ̀hún náà mọ̀. Tí ó sì sí kankan tí ó dira wọn lọ́wọ́. Mo rántí ìgbà tí mo wà nílé ìwé gíga gbogbo nìṣe ní nílùú rẹ̀ sígbà wọn. Tí n bá ti wálé, mo ti lórí oko oṣù tí mo gbìn kí n tó lọ. Kí n ra su, ń repo, gbogbo àwọn nǹkan òun rà á. Tí n bá ti wálé báyìí, ìní wà gbé, ìní ti lọ oko, ìní ti wà gbẹ̀ ẹ̀gẹ́, ìní wà ń ṣe gàrí, mo lọ padà sí ilé ìwé nù.
Àsìkò máa ti
Ẹnu owó tán bá ní asán léèwé lókùn tí mo mọ̀ pé mo tún wá kiri. Ẹ rí i pé àwọn kìíní ń ṣàǹfààní nǹkan tán ti fi lé wa lọ́wọ́ ni. Bá mi tó wù mí àrùn rí wọn yún bàbá bàbá mi.
Kò bọ̀ wá.
Ọmọ gbọ́ yọ idà lápá, yọ eegun níhà. Wọn fààyè gba ọ̀lẹ. Ọmọjà sọ̀lẹ̀ bá àríṣẹ́ tí jẹ́ sí òyìnbó ṣe iṣẹ́ abínibí wa ń bẹ́ńlẹ̀ já mọ̀ ṣe.
Ẹ jẹ́ ká gbéṣẹ́ àgbẹ̀ lárugẹ.
Àwọn nǹkan yìí gangan ló ń ṣàkóbá fún wa. Títí ọjọ́ mẹ́ta tó máa pàdé, ká rèrè láyọ̀, ká pàdé láyọ̀, ká mọ́ ìdòdó lẹ́yìn ara wa. Ó dàbọ̀, ó dòjọ́ mẹ́jọ.
Iṣẹ́ àgbẹ̀ lárugẹ. Àgúnlá ò ṣe dá sọ́rọ̀ àgbẹ̀. Gbogbo wa ká gbógun tí wọ́n kébi má pa wá.
Akóredé 98.9 FM, gbàgede ire.
From Akorede Radio 98.9 FM. The time is 8 p.m.
Gẹ́gẹ́ láago 8 alẹ́ lù.
Akóredé 98.9 FM, gbàgede ire.
Fẹ́ẹ́rẹ́ jogi kó tó dòórọ̀ ọ̀la.